Iṣẹ́ mi lórí owó mi lè dé. Bíbí la bẹ́yìn mi ẹ̀dá, bíbí la bí sọ̀sọ̀ mọ́ òdì. Àbí mi bá ròyìn ègbè ni. Ọlọ́dún ní kánú ẹ ti gbé bàbá wọn fáyà mi. Ọ̀sùndàgbọ̀nù ẹ̀kú ọdún. Àìdé ẹlẹ́bùbọn. Bá mi mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Ẹ̀kú ọdún lónìí, ẹ̀mí fọdún èyí ṣàṣemọ́. Ọdọọdún là rọrọgbọ, ọdọọdún là ráwùsà. Ọdọọdún là kọ́mọ mi lórí àtẹ. Mo kí bàbá mi. Bàgbẹ́nu sọ̀rọ̀ àtàdá ọ̀jẹ̀lẹ̀kẹ̀ ọkùnrin akọni. Ẹ̀kọ́ fìdí máa lè ń bẹ̀rù. Ìfọ́káyọ̀dé àgẹ̀sìnkáwé ká mo bọ́rúkọ yè lọ́dọ̀ babaláwo. Mo kí àṣẹ̀dá wo fún gbogbo ìlú Òṣogbo. Kábíyèsí ọba tó mú dáká ọba kan ọmọ ọba lóde Òṣogbo. Gbogbo àwọn tí tẹ ní ìjòkó ni mo kí mo lọ́lọ́dún kankan. Mo kí ẹ̀gbọ́n mi. Ìfásínà ọkùnrin akọni. Ọkọ̀ bẹ́wà jí máa ṣe fàrí àgbáyẹkẹ. Òjò ọ̀kẹ́ alámọ̀yọ̀ òun lè mí jẹ́ mo gbẹ́jọ́ dé. Kán lè mọ̀ pàdé bí o, kán lè mọ̀ pàdé bí àyàn ìfọwọ́
Sílùú rẹ̀ kán lè mọ̀ pàdé bí.
Àyàn ìfọwọ́ sílùú rẹ̀ o.
Kán lè mọ̀ pàdé bí.
Ọmọ yàtọ̀ bọ̀ ọ̀kan wọlé. Máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan mọ́ rọra. Ìfẹ́yẹmí o. Àìdí ọmọ alábùmọ̀. Ọmọdé sọ̀pá ọmọ kú ọdún ọmọ dájọ́ péré. Ọmọ rẹ̀ sọjí yàyà. Ọmọ ọba tó mẹ́rin wá mọ̀lú Òṣogbo. Ọmọ ẹkú méje ègbèje. Ọmọ yàtọ̀ kú náwó bí ó ṣeun. Àmọ̀lẹ́ owó ẹ̀kọ́ wọn owó ẹ̀bọ̀ ló léwu yàrá akínyàn bí lọ́ba ọmọ èdè ọ̀fà. Mo ń bẹ lọ́dọ̀ bàbá mi. Ìbáyẹmí àìní ọmọ ọmọkùnrin akọni. Àdí ọmọdé ọ̀sọ̀pá ọmọ dájọ́ péré. Ọmọ rẹ̀ fọdí àyà. Ọmọ ọba tó mẹ́rin wá pẹ̀lú Òṣogbo ni ọmọ bínú wọlé nígbòho. Ọmọ eku méje méje bàbá rẹ̀ èkuru mẹ́fà ẹgbẹ̀fà. Ọmọ àmọ́ pa mọ́mọ́ ta. Ọmọ akínní adé àkànbí àrípa lásìkò ẹ̀bà. Ọ̀tọ̀ tó níyọ̀ ọkọ̀ èṣù. Eégún mọ́tò mọ́ ilẹ̀ ń yọ ọkọ̀ síjú wọ̀ya. Àìdé wọ́n sì máa fẹ́ bàbá rẹ̀ elése àjíbọ̀rọ̀ ọba àgbàjà. Ọmọ túkú túkú akérèdé o. Ọmọ túkú túkú dání ọmọ pé tútùrùkù àjànàkú pọ̀ jù lẹ́kùn lọ. Àjànàkú kọjá mọ́rí nǹkan bìrì. Ẹ̀ràn kí ni bẹ́ẹ̀ ní gbọ́.